Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, a gbé Ọlọ́run ga. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí káàkiri àgbáńlá ayé. Orúkọ tèmi ni Wòlíì Adékúnlé Akérèjọlá ti ìjọ City of Mercy Prayer Mountain tó wà ní Jagun off Wire and Cable ní Àpáta Ìbàdàn. Ẹ̀mí Olúwa rán mi sí gbogbo ènìyàn láàárọ̀ yìí, ṣùgbọ́n kí n tó sọ tó Olúwa rán mi sí ọ, jẹ́ n gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. Àjíǹde àti ìyà sọ wípé ẹ ṣe àmọ́ lóore fún àánú àtọ́jú eré rẹ lórí ayé. Ọlọ́run gba ẹ̀yìn wa. Olórí ọ̀fẹ́ jùlọ, gba ọpẹ́ wa nítẹ̀sẹ̀, dáríjì wa. Afẹ́kẹ́ ìyàwó sí Ọlọ́run, yà wá sí mímọ́. Ohun gbogbo tó lù mẹ́ṣẹ̀ láyé wa, Ọlọ́run dáríjì wa. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá mọ́. Gbogbo ọkàn tó ń bá fídíò ìpàdé, lórúkọ Jésù, ogun jíjà rẹ tán, ọwọ́ ogun láyé rẹ gbiná. Gbogbo májẹ̀mú kéèyàn ó máa pa kó má rí ibi kó sí, lórúkọ Jésù, ẹni tó ní májẹ̀mú lónìí kó bà májẹ̀mú náà jẹ́. Ọwọ́ ìkà ènìyàn lórí ẹ láyé ẹ, lórúkọ Jésù, kó gbiná dànù. Bàbá wà á ní ẹ̀rí rere, ayọ̀ rẹ̀ á sì kún. Ó ti rí bẹ́ẹ̀ láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ọkàn tó ń gbọ́ mi, Olúwa máa rán mi sí yín. Pàápàá ìrìn àjò mẹ́ta lolúwa fún mi ní orí ọ̀fẹ́ láti sọ. Mẹ́ta lolúwa fún mi ní orí ọ̀fẹ́ láti sọ. Àkọ́kọ́, Olúwa rán mi sí gbogbo òǹkọrin fújì tí wọ́n ń kọrin fújì. Ó òǹkọrin fújì látòrí bàbá wa Kollington Àyìnlá Alájì tó fi dé orí Alájì Wàsíù Àyìndé àti bẹ́ẹ̀ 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 lọ, tí wọ́n jẹ́ ìkàn gbòógì nínú olórin tí òkìkí ń kà lọ́wọ́lọ́wọ́. Ẹ lọ wá ọjọ́ kẹ́ ẹ bẹ Ọlọ́run, kẹ́ ẹ kó àwọn ikọ̀ Ọlọ́run tí wọ́n pè ní bí àwọn àáfà Ọlọ́run, kẹ́ ẹ kó wọn jọ, kí wọ́n bá yín gbàdúrà. Ẹ jẹ́ kí wọ́n jòkó àdúrà lórí eléyìí. Olúwa fi hàn mí pé kẹ́ ẹ lọ máa múra sílẹ̀ níwájú ẹni tí màá jìyàn ayé mi fún. Olórin fújì mẹ́ta gbòógì kan tí olókìkí méjì tó máa milẹ̀ dáadáa. Olúwa sọ fún mi pé wọ́n fẹ́ ré kọjá lọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lè bí Ọlọ́run kí Ọlọ́run kó yí májẹ̀mú yìí dànù, tí ẹ bá lè rawọ́ sí olórin méjì àgbà, olórin olókìkí fújì méjì ó fẹ́ rí kọjá lọ, àti ọ̀dọ́ tó ṣẹ̀ṣẹ̀ tí orúkọ rẹ̀ ń gbéra bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Olúwa sọ tí ẹ bá lè gbàdúrà yìí, òun fẹ́ rí májẹ̀mú yẹn kú lórí wọn. Wọ́n lọ gbàdúrà. Àwọn olórin fújì, olórin fújì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó lórúkọ, wọ́n fẹ́ rí kọjá. Bẹ́ẹ̀ ni ọwọ́ májẹ̀mú yẹn ń kọlù, atẹ́gùn yẹn ń fẹ́ bọ̀ lọ́dọ̀ wọn báyìí. Olúwa sọ pé kí n wo atẹ́gùn yìí ń fẹ́ bọ̀, ète májẹ̀mú kan ni, ṣùgbọ́n tí wọ́n bá lè gbàdúrà, Olúwa ló máa yí májẹ̀mú yẹn kúrò lórí wọn. Tí wọ́n bá lè gbàdúrà, tí wọ́n bá lè, kì í ṣeré, olórin fújì mẹ́ta gbòógì ó fẹ́ rí kọjá, ìyẹn dúró síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa ní gbogbo ọkàn tó wà ní àgbáyé, tó wà ní London, tó wà ní Canada, tó wà ní Dublin, tó wà níbi gbogbo, tó wà ní Germany, ní ẹ̀yin tẹ́ wà ní gbogbo bí, àti Nàìjíríà àti Ghana, ní Áfíríkà, ní gbogbo àgbáyé, Olúwa sọ wípé ká lọ máa gbáradì. Atẹ́gùn kan tún ń bọ̀. Atẹ́gùn yìí, atẹ́gùn ìjì àjàkálẹ̀ àrùn. Olúwa tá a bá lè gba àdúrà, ká bí òun Ọlọ́run pé Olúwa jọ̀ọ́ yí májẹ̀mú ìdànù. Atẹ́gùn yìí ń bọ̀ nínú ọdún yìí ni, nínú ọdún yìí, kì í ṣe ọdún mìíràn, nínú ọdún tá a wà, 2024. Atẹ́gùn ìjì yìí fẹ́ bọ̀. Gbogbo ènìyàn ní kó lọ gbàdúrà, ẹja bí Ọlọ́run. Ohun Olúwa ni mo gbọ́, ohun Olúwa ló bá mi sọ̀rọ̀ níwájú ẹni tí màá jìyàn ayé mi fún. Ẹ gbọ́ sà, atẹ́gùn yìí ń fẹ́ bọ̀, atẹ́gùn yìí ń fẹ́ tí ó sì kan gbogbo àgbáyé. Olúwa ni ẹja lọ múra ká gbàdúrà sí Ọlọ́run, ká bẹ̀ Ọlọ́run kó bá wa dá ọwọ́ ìjì atẹ́gùn yìí dúró. Bẹ́ẹ̀ ni tó ní májẹ̀mú sọ, kó bá wa dá ọwọ́ atẹ́gùn ìjì yìí dúró. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, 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 Olúwa ní kí màmá wòlíì Ọlọ́run alààyè obìnrin ní tí a ń pè ní Màmá Esther Ajayi, Olúwa ní kí màmá gbàdúrà dáadáa níwájú ẹni tí màá jiyàn ayé mi fún. Mi ò mọ̀ wọn, àjọ ní àjọṣepọ̀ rí, mi ò tiẹ̀ tí ì rí wọn rí, ṣùgbọ́n Olúwa jẹ́ kó yé mi dáadáa wípé kí wọ́n lọ gbàdúrà fún májẹ̀mú àwọn tó ń rìn pẹ̀lú wọn tó lè fa àkóbá àbí tó lè fa ẹ̀gbin bá orúkọ, àkóbá àti ẹ̀gbin bá orúkọ. Olúwa ní kí wọ́n jọ̀ọ́, kí wọ́n kíyèsára báyìí, kí wọ́n bẹ Ọlọ́run ohun tó lè fa ẹ̀gbin àti àkóbá bá orúkọ. Olúwa ní kí wọ́n lọ sá fún, kí wọ́n bẹ Ọlọ́run. Olúwa jọ̀ọ́, ohun gbogbo tó lè fa ẹ̀gbin àti àkóbá bá orúkọ mi, Tí orúkọ yìí fi lè ní àbàwọ́n. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ó ṣẹlẹ̀. Olúwa ní ká lọ gbàdúrà yìí. Tí Olúwa bá dẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ láti gbàdúrà yìí, Olúwa ni wọ́n á ṣe kíni? Wọ́n á padà rí wípé àṣírí ìdí èdìdí yẹn máa tú sí wọn lọ́wọ́. Ẹni tó ń di èdìdí májẹ̀mú yẹn, tó fẹ́ hun àkóbá yẹn, tó fẹ́ hun ìdọ̀tí àti ète yẹn, Olúwa sọ pé àṣírí ẹ̀ yóò sì tú, wọ́n sì rí. Má gbàgbé ohun mẹ́ta tí Olúwa rán mi sí gbogbo ènìyàn, òun nìyẹn tí Olúwa rán, àwọn tó Olúwa rán mi sí òun ni mo jíṣẹ́ fún yẹn. Àkọ́kọ́, òun ni àwọn òǹkọrin onífújì, fújì musicians. Ẹ dìde, ẹ kéèké gbàdúrà sí Olúwa. Jọ Olúwa, bá wa ré ikú dànù láàárín wa. Olórin àgbà, olórin méjì olókìkí ó fẹ́ ré kọjá lọ. Ọ̀dọ́ kan nínú yín tó jẹ́ ọ̀dọ́ olórin tí ayé ti mọ̀, òun náà fẹ́ ré kọjá. Ẹ gbàdúrà kí Ọlọ́run ṣe kí ni, kó yí májẹ̀mú yẹn dànù. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa ní kí gbogbo ayé àgbáyé, gbogbo àgbáyé láti Áfíríkà tó fi dé Europe, tó fi dé gbogbo ẹ̀ continent, Olúwa ní ká gbàdúrà. Olúwa ní ká lọ gbàdúrà pé Olúwa jọ̀wọ́, nínú ọdún yìí, bá wa dá ọwọ́ àjàkálẹ̀ àrùn dúró, bá wa yí dànù. Bàbá lè gbàdúrà yìí, Olúwa sọ pé yóò ṣe kíni, òun Olúwa yóò sì gbọ́ tá a bá lè kígbe. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹta, òun ni sí màmá wa, wòlíì obìnrin ni màmá wa Esther Ajayi. Olúwa ní kí n sọ fún màmá wípé kí wọ́n lọ kíyèsára fún àwọn tó lè bá wọn rìn àbí àwọn tó lè súnmọ́ wọn, àwọn tí wọ́n lè lò gẹ́gẹ́ bí òṣìṣẹ́ lábẹ́ májẹ̀mú ìpè wọn, tí wọ́n lè padà fi ogun ẹrẹ̀ bá orúkọ wọn, àkóbá àbí ẹrẹ̀ bá orúkọ. Olúwa ní kọ́nà ṣe kí ni, wọ́n kíyèsára. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, lórúkọ Jésù, Ọlọ́run àánú yóò ṣàbò lórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ànírógún ní gbogbo àgbáyé bọ́lá ònírógún ọwọ́ ìjì afẹ́fẹ́ bí Ọlọ́run bá wa dá dúró. Ṣùgbọ́n Olúwa ní ká gbàdúrà o, ẹ má jẹ́ akọtí kún sí o. Bí Olúwa ti sọ fún mi nìyẹn. Mo dẹ̀ gbàdúrà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, lórúkọ Jésù, àdúrà wa yóò gbà. A ò dẹ̀ ní ṣe lásán. Ìlérí Ọlọ́run á ṣẹ fún wa. Àláfíà Ọlọ́run kò ní fẹ́ gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí. O máa rà àánú gbà. Ilẹ̀kùn rẹ̀ máa ṣí fún ẹ, ilẹ̀kùn ojú rẹ̀ máa ṣí fún ẹ. O ò ní bá wọn kúkú àjọkú, ikú àwọ̀kú ò ní bá wọn kú. Ẹ̀yin tẹ́ ẹ wà lókòrè, wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé. Ọfà òjijì, ọfà òkèrè, ọfà tòsí kò ní bà yín. Gbogbo májẹ̀mú tí máa ń ba ọmọ lógo, tí wọ́n fi máa ń fi wèrè dán wọn wò, tí wọ́n fi máa ń fi àgànná dán wọn wò, kò ní kàn yín o. Ẹ ó ṣàṣeyọrí, ẹ ó ṣàṣejèrè, ẹ ó kórè oko wálé. Àwa tá a wà Nàìjíríà, tá a wà ní Áfíríkà náà, lórúkọ Jésù, ilẹ̀kùn rẹ̀ á ṣí fún wa. Àní fọjọ́ lọ́jọ́ lọ. Ògo Ọlọ́run, ìwọ Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Jésù Olúwa wa, àmín. Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Àlàáfíà ni.